Pétérù kan gbélé inú ilé lẹ́gàlẹ́gàs ẹ o. Ìgbà kan rí àmẹ́sínà bàbá lẹ́bi ó bá gẹ́ ló kọ̀ tún
kò ní lè jẹun.
You can imagine the senior bàbá o.
Lọ́dọ̀ possibility ló bá mi ṣe.
Ìgbà tá a tún bẹ̀rẹ̀ o, ẹ o, àwa lọ díẹ̀díẹ̀ sí inú iṣẹ́ orin lẹ́gà. Ẹ máa máa pariwo ara ní ìgbàlà ló ń jábọ́. Ẹlòmíràn àwò mi, a ní kí ló ń kọ́ gan-an. Ẹ̀kọ́ tẹ́ ẹ máa kọ́ kẹ́ ẹ wá máa lọlé. Lẹ́ni ọ̀pá sọ pé ó tọ́,
Ọlọ́run á sọ pé ó kú.
Lagos. Ẹlòmíràn àwò mi àmọ́ ní sẹ́yìn mo ti wá ń lé wọn. Ó dẹ̀ ti tọ́ pinpin, ó lé wọn. Olúwa ló pin glory, Olúwa ló pin èèyàn kọ. Yes. Ẹlòmíràn àwòrán o, a ní kí ni síkì bọ̀bọ̀ ń ṣe gan. Nígbà yẹn kò lálẹ́, nígbà yẹn kò tí ì lálẹ́ wu. Bá a bá dé pàtí, DJ kan á máa gbà mọ́ wa lẹ́nu. DJ oníjẹ́ àrínú mi, ara ẹni bàlà mọ́ tẹnu mọ́, àmọ́ sẹ́yìn. Bó bá wù wá, bó wù mí, mo lè fi DJ sílẹ̀ kó máa jayé lọ, kókó jábélé. Kálukú ló fi ń ṣe tiẹ̀, ara ẹni bàlà iṣẹ́ kọ́ lówó, àti lọ pàtí rí. Ẹ o, wọ́n jójó tèmi, wọ́n tún jójó mi níwájú. Ó wá yà mí lẹ́nu débi sí pẹ̀lú ìjówó túre, sórí tí mò ń kọ́ ló ń jó sí. Wàláyì, nígbà tí mo máa déwájú, DJ ti ń ṣalọ. Ọba pa jẹnẹrétọ̀ mi lọ́n tutù, wọ́n pa jẹnẹrétọ̀ mi wọ́n tutù. Ó ṣé Ọlọ́run ayọ̀ tó bójú mi jẹ́. Ọmọ tó pa jẹnẹrétọ̀ lọ́jọ́ yẹn o. Ìlú tó sọ pé kò dùn lọ́jọ́ sí, ó wá ń pa kúrúmọ́ ó ṣèké. Lẹ́gà. Ọmọ tó pa jẹnẹrétọ̀ lọ́jọ́ yẹn o, Adébísí, ó wá wá síbi tá a ti ṣeré, owó wa báyìí gbà gbogbo nǹkan tí ń zẹ̀ báyìí, ó wá di píkà. Owó tó ń ná fún wa, ó wá ń mu. Ìlú tó sọ pé kò dùn lọ́jọ́ sí, wọ́n ń pakuru mọ́, wọ́n ń ṣèké. Eléyìí ó tún pakuru mọ́, ó tún jí wa lówó. Bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá o, ara ẹni ìbàlà ògo, máa tèmi bá rí mi.
A pariwo ògo, ògo, ògo àgbáyé.
Wọ́n mọ̀ sọ̀rọ̀ sí sọ̀rọ̀ bá kú ṣègè.
Dèṣìnà, máa tèmi bá rí mi.
A pariwo ògo, ògo, ògo àgbáyé.
Lóbí kò àwọn tèmi ní kò dúró rí wo.
Igbó ẹlẹ́nu sọ́rí elégbè máa sùn tòbí kò níyàn wọ́n bí